Did you know that some villages in Okun land are older than Ile-Ife itself? Yes, archaeology proves it. This video will be in two parts, both the English and the Okun dialect. The English will be the first part and the Okun dialect will be the last part. If you want the Okun dialect, please watch it till the end. In the Ijumu area of Okun land, the Ogidi Ijumu and the Ife Ijumu holds a secret buried in stone. Archaeology has discovered the existence of people in that area far back as 2000 BC, that is about 4,000 years ago. That shows that it is older than the present-day Ile-Ife. Other sites like Itapa and Ogbagba Hills also confirm this. Pottery and stone tools found their date around 300 to 400 BC, showing that organized life has been existing there long before any Yoruba city. Now, history has it that Okun people came from Ile-Ife, but a great historian, namely Ade Obayemi, argued that Okun people may actually be the aboriginal of the Niger-Benue confluence. That is, Okun land is not just old, it is one of the cradle of Yoruba civilization. So next time when someone asks you about the oldest settlement in Yoruba land, let them know that Okun land has been alive since the Stone Age.
I will share with you all the sources I got this information from, but if you have any contrary opinion, please let's meet in the comment section.
Lẹ́sọ̀ mọ́ pé ọ̀nì nẹ̀ tí gbélé Òkun even kan ti bí Jésù ẹ mọ̀ tí castigate ni. So àní professor kan lílẹ̀ Òkun, orúkọ wọn rí late Professor Ade Obayemi láti Ife Ìjùmọ̀ ìrántí ra. Ìránṣẹ́ ń pa ọ̀pọ̀ pẹ̀lú onímọ̀ ìjìnlẹ̀ nẹ̀ ń pè archaeologist láti discover kìíní. Ìránṣẹ́ ń discover pé ìgbà kan rẹ̀ ló láti ayé àtijọ́ back 2000 BC, 400 BC àti bọ́ọ̀lì náà ṣe gbé ilé ràn gbé láyé ìgbà kan bẹ́ẹ̀ ṣe ìràn discover ẹ̀ lí Ife Ìjùmọ̀ àti Ògidì Ìjùmọ̀. Àmọ́ àìbí mẹ́fọ́ story kan mọ́ lọ́yìn àwí tán okay kíní even kí Ilé-Ifẹ̀ ti dé ọ̀nì náà tí gbélé Òkun kánsẹ́ ń sì gbélé Òkun bá má ṣe ìrànà rí gbé bẹ́ẹ̀. So may dispute the fact pé ara láti Ilé-Ifẹ̀ o ń mọ̀ sáfẹ́ ká mọ̀ rí pé ọ̀nì náà tí gbé ilẹ̀ Òkun even kí Nàìjíríà ti dé, even kí Jésù ti dé dìgbòrò rọ̀ ọ̀nì náà tí gbé bẹ́ẹ̀. That means ìrà rí the oldest village and town ìrà ro tí pẹ́ jù. Ọ̀nà ẹ̀rọ argue kìíní ìwà mọ̀ sáfọ̀ mọ́ tí ṣe tó ìbò rẹ̀ mọ̀ sẹ́ni ti fọ́ ti àgbà rẹ̀ kọ́ mọ́ ṣe bí ọ̀nì ègbò ìbò nǹkan ọjọ́ ní yóò yá àgbà ojoojúmọ́ mọ̀ sáfẹ́ èdè yìí yèyé nǹkan ìjírí fẹ́fẹ́ ọlọ́run àṣẹ ń wá ṣe. So ọ̀nà bá sẹ́yìn ní contrary opinion torí Ọlọ́run ẹ bá drop rẹ̀ sí comment section. Ẹ ṣé.